From before time began, he has never ever changed. He's the same today, just as he was yesterday. Miracle. Goodness, favor.
Ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀. Miracle no dey tire my father. Kábíyèsí Olódùmarè, ọba gbogbo ayé.
Mercy sure.
Miracle bàbá mi sure ni.
Brother, tell him what you want.
Ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Àjípọ̀jọ́ ikúdà, táyé bá sọ pé òun ó pa ọ́, òun ó sọ pé òun ó gbà ọ́.
He'll give you
Torí pé òun ló ní ẹ̀mí ìyè lọ́dọ̀.
everything and more.
Òun gángan ní ìyè. Granny, you're welcome.
Miracle no dey tire.
Òun ni ọba ayérayé. Ta ni wọ́n ṣèbà bí òun ò bá ṣèbà bàbá mi? Ẹni ó dá mi, ẹni ó dá mi sí, ẹni ó pa mí mọ́ tilétilé, tẹbí tará tọmọtọkọ, ọba tí ò jẹ́ wàhálà wọnú ayé mi àtàwọn olólùfẹ́ mi. Àbẹ́ẹ̀rí báwọn ó mọ̀ ní ṣàbòbò èmi àti ẹ̀yin. Ìbàrẹ̀ kábíyèsí ọlọ́run àwọn ọlọ́run, mo forí balẹ̀ fún ọ. Ìwọ gangan ni ayérayé. Ta ní jẹ́ ayé níwájú ayérayé? Ọ̀rọ̀ àtètèkọ́ṣe, ọ̀rọ̀ tí ń gbénú mi fọhùn. Kí ni mo mọ̀ tí mo lè sọ? Kí ni mo lè dá ṣe? Àrà wo ni mo lè dá pa? Kí ni mo mọ̀ tí mo lè dá ṣe bí kì í má ṣèwọ atóbi jù? Ìwọ ni ọba ayérayé. Ìwọ ló tì mí lẹ́yìn, ìwọ ló jẹ́ kójú ó tì mí. Mo tún ti dé lẹ́nu gẹ́gẹ́ bí ìṣe mi. Mú ò bá júbà rẹ, ta ni mo fẹ́ júbà? Ìwọ náà ni wọ́n júbà, torí pé wọ́n ló ń fọhùn nínú mi. Èmi tí n ò gbọ́n, èmi tó yẹ kankan ò yé, èmi tí n ò ní ìmọ̀ kankan, èmi tí mi mọ ọ̀tún yàtọ̀ sí òsì, èmi tí mi mọ ohun tá à ń wí, èmi tí mi ò mọ ohun tá a kì í wí. Ṣebí wọ́n ló ń tọ́ mi, ìwọ ni ìmọ́lẹ̀ mi. Kábíyèsí, mo júbà o. Mo gbé ọ̀gá ní gbogbo ìgbà nínú ayé mi. Sọ gbogbo ènìyàn, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, èmi náà ọmọ yín mọ̀ ni. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò ìrírí mi ni. Èmi ní His Grace Hephzibah Ọmọlọ́lá, orúkọ tí ò kọ́ mọ̀ àbó kọ́ mọ̀ ni kò kọ́ mọ̀ jọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ṣé láfíà ni mo bá yín bẹ̀ ọ́? Ẹkúlẹ́mọ̀ là ń kára lẹ̀, ẹkú rìn là ń kẹ́rù ọ̀nà, ẹkú iṣẹ́ là ń kí àwọn tó wà lẹ́nu iṣẹ́, gbogbo ṣòwòṣòwò pátápátá. Mo ní ṣé àlàáfíà ní bẹ̀ o, àtàjèrè ọjà o ní gbogbo ibi tí ẹ bá wà. Àpamọ́wọ́ owó ni tiyín. Ẹ ò ní bá wọn náwó àgbàná, ẹ ò ní bá wọn gba owó àgbàná láṣẹ Olódùmarè. Àní bí láti máa ń sọ àwọn tá a ti là kọjá rí, àwọn kòtò tá a ti jìn sí rí, èyí tí Ọlọ́run ti kó wa yọ, tá ò fẹ́ káwọn tó ń bọ̀ lẹ́yìn ó jìn síbẹ̀. Tó bá fẹ́ pè wá lórí ètò, ó lè pè wá. Tó bá sì fẹ́ wọlé as guest, ó lè send request sí wa. Yóò mọ̀ dára fún wa, ayé wo mọ̀ láyọ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé lórí ètò yìí, abala mẹ́ta ló pín sí. Abala àkọ́kọ́ ní ìyìn.
Miracle no dey tire.
Abala kejì láti máa yànnà náà ọ̀rọ̀. Abala kẹta la ó ti máa sọ pé bó o ló ṣe yẹ kó rí, ṣé bó ṣe yẹ kó rí náà ló ṣe rí, níbi tí kálukú ó mọ dá sí i. Ẹ kúlé lẹ́ẹ̀kan sí gbogbo ara lé o.
My eyes have seen and my ears have heard of the favor and the blessing of the Lord.
Ẹ gbọ́ ná, abala yìí náà láwà tá ò ti yin bàbá mi fún ìṣẹ́jú 10, torí wọn ò lè ṣe kí n mọ̀ yín bàbá yẹn. Bó o ní lọ́dọ̀ tiyín, bí n bá yín, ó dàbí wípé wọ́n ṣe nǹkan kan fún mi, nítorí pé gbogbo ìgbà ní í ṣe mí lóore. Ṣó ṣẹ̀yìn náà lóore bí? Ẹ darapọ̀ mọ́ mi nínú ìyìn ìṣẹ́jú 10 yìí.
Lẹ́yìn bàbá yìí tán, a wá bọ́ sí abala ètò, a bọ́ sínú abámi ètò. Káì, mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Mo ṣèlérí pé wọn ò wá ní ìjẹ́jọ́, àmọ́ wọn ò lè wá. Ire ni o kì í ṣe bí, ayọ̀ ni o kì í ṣẹkún. Bẹ́ẹ̀ náà ni ó ṣe mọ nínú ayé gbogbo wa. A ò ní pera fún ìbànújẹ́. Èyí tó kù kọ́dún yìí ó parí. Mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo yín pátápátá. Ọmọdé ni mí, kí ni mo mọ̀ ọ́ ṣe? Kí ni mo mọ̀ ọ́ sọ? Torí pé nífẹ̀ẹ́ mi lẹ ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò. Wọn ò ní tẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀mí ìgbéraga ò ní bà lé mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò àti ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Tó ṣe pé gbogbo ìgbà tí má ti bọ́ sórí ètò, òun náà lẹ máa ń darapọ̀ mọ́ mi. Ojú òní tí èmi yín o. Àjọrẹ́ àánú gbà. Ó yẹ ẹja máa lọ nínú agbami ìyìn lọ́wọ́lọ́wọ́.
Iná tó jó ìgbẹ́ tí ìgbẹ́ kò sì rún. Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé.
Ọwọ́ tó bá gbogbo àgbáńlá
Ayé jáde nínú
Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ 4 dìde. Ọbẹ̀ ní gbẹ̀jà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú. Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi. Aláṣẹ àgbà tó fa igi kédárìyá. Agbóǹgbẹ òkun, alùpùpù ọ̀sán, àkìrí inú ilẹ̀ ogun, àròdẹ̀dẹ̀ ọ̀la, àárọ̀
Ìṣẹ̀lẹ̀
Aláàfin àjọbọ, aṣúndẹ̀rẹ̀ bí òjò.
Èmi a máa sọ wípé kó gbàgbọ́ ohun tó ń là kọjá, kó darapọ̀ mọ́ mi nínú ìyìn, torí pé Ọlọ́run á máa tú sílẹ̀ nínú ìyìn. Bó o bá mọ̀, jẹ́ kí n sọ fún ọ wípé nínú abala ẹ̀yìn mo ti ń gbọ́ àwọn ẹ̀rí o. Àláwọn ènìyàn ti ń jẹ́rìí. Má wo ti là kọjá rẹ lọ́wọ́lọ́wọ́, wo ohun tó ti ṣe sẹ́yìn sẹ́yìn kó tó lè ṣèmíì fún ọ.
Àkọ́dá ayé. Ilé òde ọ̀run o, kábíyèsí, mo wárí fún ọ.
Tala lè fi wé nínú ọba? Tala lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Nígbàkejì.
Àkàwé rẹ̀ kò tó láyé àti lọ́run. Mi ò rí, mi ò rí, mi ò rí.
Fún ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, abala ẹ̀yìn náà la wà lọ́wọ́lọ́wọ́. Ìṣẹ́jú 10 la fi yin bàbá yẹn.
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màrúmàrú.
Ọba tó mú ọlá ìrírí yẹn kọjá tí ò sì jẹ́ kí ìrírí yẹn ó gbé ọ mì. Ẹlòmíì ò là yìí tó tó bẹ́ẹ̀ kọjá tó ti lọ.
Ọ̀gbàmùgbàmù tí ò
Ipò tẹ́lòmíì wà lọ́wọ́lọ́wọ́ lórí tó là kọjá, àwọn ẹbí rẹ̀ ń sunkún ni, kódà wọ́n tọrọ ikú fún ọ ni. Ò jẹ́ dúpẹ́, ó jẹ́ rò láti ẹ̀yìn wá, kó wò pé àyè ọpẹ́ yọ, kó fi ẹ̀mí ìmoore hàn.
Nínú ọba, ta la lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba. Ó gbàdọ̀bálẹ̀ àwọn ọba aládé o.
Ọba tó lè fọba jẹ. Ọba tó sì pààrọ̀.
Bàbá ẹ̀rù jẹ̀jẹ̀ ni. Àní kó rò àròjinlẹ̀ ohun tó ti ṣe láyé rẹ. Ìrírí mi lètò, ètò nìrírí mi o. Abala ìyìn la wà lọ́wọ́lọ́wọ́. Bóyá o wọlé orí mi tí mò ń jó, o wọlé orí mi mò ń rẹ́rìn-ín, èmi náà ń yin Ọlọ́run lógo ni, torí pé mo ràròjinlẹ̀, mo rò látẹ̀yìnwá, mo rí pé n ò lóhun fáyọ̀ wípé kí n gbé bàbá yẹn ga lọ. Ìwọ náà mọjọ́ mọ yọ̀, àní ò gbàgbé ohun tó ń là kọjá lọ́wọ́, torí pé ìrònú ò dá nǹkan kan, yóò kàn tún fàárẹ̀ sí ọ lára ni. Ọmọ sọ̀rọ̀ rẹ dolókùnrùn, ẹ mọ̀ sówó ń tà, owó oúnjẹ màlà ń wà. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́, ẹ fẹ̀mí ìmoore hàn. Yínníyínní kẹ́ni lè ṣe mí. Ẹ̀yìn fún ohun tó ti ṣe, torí pé ó dá yín sí nínú ìlàkọjá yẹn. Ọba tí òkun rí tó sá ni, Jọ́dánì rí ó padà sẹ́yìn, ogun ayé rí rí ó sá lọ ni. Bí ò bá sá lọ, ṣẹ́dẹ̀ wà láyé ni. Ohun tí ẹ̀ ń là kọjá yẹn, ṣe rò pé ẹ̀yin ni? Ṣé bọ́ọ̀ ló ń tì yín lẹ́yìn? Ó ní ò jẹ́ kógun ayé gbé yín mì. Ẹ wálẹ̀ lè dúpẹ́, ẹ wá ní kò tí ì ṣe tán. Ó mọ̀mọ́ ti ṣe, ó mọ̀mọ́ ti ṣe. Àní o yìn ín, Jósáfátì yìn ín, ó gba ìtọ́ni. Ìwọ náà yìn ín, kó lè tọ́, kó lè tan ìmọ́lẹ̀. Ìtọ́ni ni ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, kò yẹ rìn nínú òkùnkùn mọ́, kò lè mọ next thing to do. Ìrònú máa ń ráyan níyè ni o. Bó o bá mọ̀, ó ti kù ṣẹ́jú péréte tá ò bọ́ sọ́gbà mi ètò. Ó yá, yìn ín.
Ẹ̀rù tó pa gbogbo àwọn ọ̀tá Dáníẹ́lì. Ó tó ọba. Ó tẹ́rẹ́ kápẹ́ẹ̀tì fún Dáníẹ́lì. Ó tó ọba. Ọlọ́run gbogbo àgbáyé o. Gbogbo ayé ṣe àpótí ìtẹ́. Ọlọ́run iná kọjá iná ò lè jó. Ọlọ́run omi omi ò máa rẹ́ sàn. Ó sọ̀rọ̀ ní ọ̀run ayé yẹ̀yẹ̀yẹ̀. Ìjì ló kù lọ́sí bàbá àgbà olúwa mi. Ọlọ́run tó jókòó lórí ayé.
Ọlọ́run tó jókòó lórí òbírí ayé, kábíyèsí ẹ̀rù jẹ́jẹ́ létí òkun pupa, kùkùté ilé Jésè ní. Ṣó ti jó? Ṣó ti làágùn? Èmi mọ̀ ti làágùn níbi torí pé mo mọ̀re tí bàbá ṣe. Mo ní pé wá wo ohun tuntun tí Jésù mi ṣe fún mi. Wá wo, wá wo, wá wo ohun tuntun tí Jésù mi ṣe fún mi. Bó bá ṣe ìwọ ni, wàá gbowó lọ́wọ́ mi.
Ó dọwọ́ ẹ.
Àló ti ṣe ohun tó bà mí lẹ́rù, èmi mọ̀ pé ó ti ṣe, ìwọ ńkọ́?
Tó bá sọ̀rọ̀.
Yìn ín lógo torí pé òní Ọlọ́run. Tó abala yìí ti bọ́ sápá kan, àbọ̀ sí àárín agbami ètò náà nìyẹn. Tẹ bá lóhun tẹ fẹ́ bá wa sọ nínú ìrìn àjò yìí, ìrírí mi lètò, ètò nìrírí mi.
Gbé sókè.
Tẹ bá fẹ́ join wa lórí program, ẹ lè join wa as guest. Ẹ send invitation, ẹnu mi àgbẹ̀, send request, bẹ́ẹ̀ ni màá accept yín. Tẹ bá sì fẹ́ pè sórí ètò yìí, ẹ pè nọ́mbà yìí: 08081898343. Wọ́n tún pè lẹ́ẹ̀kan sí: 08081898343. Ẹ lè darapọ̀ mọ́ wa, ẹ lè pè wá tí ẹ bá fẹ́ dárúkọ yín. Ẹni Ọlọ́run mọ̀, Láti ìlú tọ́lọ́run dá. Tẹ́ bá lóhun kankan tó ń gbé yín nínú, ẹ fẹ́ káwọn ènìyàn gbà yín nímọ̀ràn, tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe, tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe rìn, ẹ pè sórí ètò. Àwọn ènìyàn wà níbí, wọ́n wà ní ọbẹ̀ ọ̀ṣọ́ tí wọ́n dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n kì í já pàgbà ní wèrè. Ọ̀nà ọmọdé gbọ́n, àgbà gbọ́n. Bẹ́ẹ̀ ni kò sọgbọ́n tó ṣe é sọnù. Bẹ́ẹ̀ ni wọ́n fi tẹlẹ̀ dó, wọ́n fi tẹlé Ifẹ̀ dó. Ẹ̀yin àgbà, mi ò tó wéé pẹ́ o, ẹnu mi àgò. Kábíyèsí Olódùmarè, mọ́jẹ́ ń fẹsẹ̀ sílẹ̀ fẹ́nu kọ́. Mo tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ bá sì fẹ́ pè mí sábẹ́ aṣọ gẹ́gẹ́ bí ẹni tó ní ìtàn ṣe pè mí sábẹ́ aṣọ, kò sí wàhálà. Ẹ bá sì fẹ́ send it through voice note, àlàáfíà ni. Àní ẹ wí tó ṣe yín síta, ibi tí bàtà ti ń ta yín yẹn, ẹ wí yín ta, ẹ mọ́ dákẹ́, yóò dára fún wa. Àní yóò dára fún èmi àti ẹ̀. Ó tiẹ̀ tún lè ṣàmì, ó jẹ́ ṣàmì kó gbé tó àdúrà mi. Yé ronú, wí síta, yé ká gbọ́, má ká gbọ́gbọ́, fira rẹ lọ́kàn balẹ̀. Ọlọ́run wà lórí ìtẹ́, ní tí ò lè ṣe ò sí. Bẹ́ẹ̀ ni, fi ohun gbogbo lé e lọ́wọ́, yóò sì ṣe fún ọ. Tọ́ mo bọ́ ságbá mi ètò náà ní o. Ṣé ti wá nǹkan fìdílé? Abẹ́ ti fìdílé nǹkan? Bá mi inú ilé. Mo kí yín o. Ẹ̀yin ìyá mi, mo mọ̀ kí yín. Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin àǹtí mi, mo kí yín o. Ẹ̀yin àbúrò, ẹ̀yin ọ̀rẹ́, mo ní mo kí yín.
Àwọn ọ̀run bá mi yìn ọ́, Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ láti bẹ̀rẹ̀ tẹ́ ò sì sá lọ.
Mo wá gbé ọ̀gá.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ibi ẹ ti ń mówó dátà, àbùdí ni tó mí òkun, àbùdí ni tó mí ọ̀sà. Ọlọ́run á máa bùkún fún yín. Bẹ́ẹ̀ ni, yóò mọ fún yín lọ́pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ó mọ rọ́pò. Torí pé ẹ nífẹ̀ẹ́ mi, mọ̀lẹ́ ṣe dúró. Ẹ wò pé kí lọmọ yìí ń sọ, kí tiẹ̀ ló wà lẹ́nu rẹ̀, kí ló fẹ́ wí? Àníṣe ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, Ọlọ́run á san padà fún yín ní ìlọ́po ìlọ́po. Sọ abala ètò náà ní o, láàrin agbamiláwà. Kí n tó wọlé, ìtàn tí mo ti ń bá bọ̀ láti ìjẹ́ẹ̀dógún, n ò ráyè wọlé níjẹ̀ẹ́jọ́. Mo tọrọ gáfárà, mo tọrọ àforíjì sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Pé ẹ dákun, ẹ dáàbọ̀, ẹ má bínú, mi ò tó yín rí fín o, mi ò tó yín rájú sí. Bí mo bá tàn dé níjẹ̀ẹ́dógún, òun náà ni wọ́n ti gbé lónìí. Ṣùgbọ́n kí n tó wọlé síbẹ̀, gbogbo ẹ̀yin alágbára, èmi mo tó báyìí, èmi mo dà báyìí, èmi ni mo lè ṣe é, kò tún sẹ́lòmíràn. Ohun tí mo bá tú, kò sẹ́ni ó lè dè é. Ohun tí mo bá dè, kò sí bàbá ńlá ẹni tó lè tú. Ẹ ti gbàgbé wípé bàbá kan ń bẹ lórí ìtẹ́ tó lè tú. Bàbá kan ń bẹ lórí ìtẹ́ tó lè dè. Ayé tẹ̀rùpẹ́ ti bàjẹ́ yẹ, bàbá kan ń bẹ lórí ìtẹ́ tó lè tún ṣe. Ẹni ẹ bà láyé jẹ́ kò tí ì rìnnà kó lóore rẹ̀ ni. Ẹni ẹ bà láyé jẹ́, Ọlọ́run á tún ṣe. Àní ẹ ṣayé jẹ́jẹ́, ẹ rántí ẹsẹ̀ mẹ́fà. Àwọn tó wà láyé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹ ti gbàgbé wípé ẹ̀yin náà tẹ́ wà láyé lónìí fúngbà díẹ̀ náà ni, ẹ̀yin náà ó tún lọ. Tíṣẹ̀ ń tẹ̀lé ni, tẹ̀lé-tẹ̀lé lọ̀rọ̀ ayé yìí. Àwọn alágbára àná ńkọ́, wọ́n mọ̀ tí lọ, tòun tagbára wọn. Àníṣe àwọn ọlọ́gbọ́n àná dà, wọ́n ti kú tòun tọgbọ́n wọn.
Solomoni dà lónìí, ó mọ̀ tí lọ. Arẹwà ọkùnrin nì tí gbogbo obìnrin sáré tẹ̀lé pé bẹ́lẹ̀ yóò jọkọ mi, a sì jálè mi pẹ̀lú bó ṣe rẹwà, pẹ̀lú ipò rẹ̀, pẹ̀lú ọgbọ́n rẹ̀, pẹ̀lú ohun tó ní. Òun dà lónìí. Nígbà tó dọjọ́ ogbó, Solomoni wò pé gbogbo ohun tí mo kó jọ yìí, ta ni ó jogún rẹ̀? Àníṣẹ́, ta ni mo fẹ́ fẹ̀yìn lélẹ̀ fún? Ó wá wò ó, ó wo ọ̀tún, ó sì tún wo òsì. Ó ní àṣẹ asán láyé, vanity upon vanity. Agbára tẹ̀ ń sáré tẹ̀lé, àníṣẹ́ asán ni. Agbára tí ò sọ́lọ́run níbẹ̀, agbára asán ni. Ìmọ̀ tí ò sí Ọlọ́run níbẹ̀, ìmọ̀ asán ni. Òye tí ò sọ́lọ́run níbẹ̀, òye asán ni. Ọrọ̀ tẹ́ fi ọ̀nà èrú kó jọ, ọrọ̀ asán ni. Gbogbo tẹ́ kó jọ lónìí, àníṣẹ́ asán ni bódọ̀la. Bẹ́ẹ̀ bá ti lọ, ó ti bá yín lọ náà nù. Àwọn ọmọ tẹ́ ń torí wọn sá káàkiri, tẹ́ ń torí wọn lálẹ̀, tẹ́ ń torí wọn pálẹ̀, tẹ́ ń ra mọ́tò jọ, tẹ́ ń pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún, tẹ́ ń fi pa àwọn ọmọ yín lẹ́rìn-ín, tẹ́ bá ti lọ tán, ó tán náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, ó tán náà nìyẹn. Àní ẹ ṣayé eré, ẹ ṣe eré, nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Àní wípé ẹ rántí pé lẹ́yìn tẹ́ bá fàyè sílẹ̀, pẹpẹ ìdájọ́ mọ̀lẹ́ lọ yọjú sí. Ibo lẹ́ yọjú sí gan-an? Ẹ bá yọjú sí pẹpẹ ìdájọ́, ṣé ọ̀tún lẹ́ lọ ní àbòsí? Bẹ́ẹ̀ ni, ṣé ó lọ sinmi ni àbẹ́ lọ dààmú? Ibi ìsinmi mọ̀lẹ́mí ń lọ o. Ó làdúrà mi gbogbo ìgbà, ó làdúrà mi gbogbo ìṣẹ́jú. Ìwọ ńkọ́? Ìbá fẹ́ lọ síbi ìsinmi, ó ṣàyè jẹ́jẹ́, ṣayé eré, rọra lu agbára rẹ, idà tó wà lọ́wọ́ rẹ o, rọra lò ó, má lò lọ́nà àìtọ́, má fi pa àwọn èèyàn lẹ́kùn, má fi ba àwọn èèyàn láyé jẹ́. Nítorí wípé òun jáwé lónìí, ewé jẹ́ fún ọ, ó jẹ́ egbò lónìí, egbò ń jẹ́, ó sọ̀rọ̀ lónìí, ó sì ń ṣe bẹ́ẹ̀. Ó wá fẹ́ sọ̀rọ̀ rẹ di àwíṣẹ. O kì í ṣàwíṣẹ o, Ọlọ́run ni àwíṣẹ.
Jesus. Láyé rẹ máa dára. Ìrànlọ́wọ́ ti dé bá ọ. Ó ṣàmì ó dọ̀wọ́ ẹ o. In the name
Ìrànlọ́wọ́ ti dé bá ọ, ayé rẹ ó dára.
of Jesus.
Màmí Bọ́lá rẹ ní ṣàdúrà òṣàmì. Àpọ́sítélì orin mà ní ṣàdúrà ó jẹ́ ṣàmì kò gbẹ́tọ̀ àdúrà mi. Torí bí àwọn eléyìí bá sọ̀rọ̀, tàṣẹtàṣẹ ni wọ́n fi ń sọ̀rọ̀. Màmí Bọ́lá rẹ ó pẹ́ fún wa, a ó rí yín pẹ́, ẹ kò wá jẹ̀pẹ́. Tó mo dé o, sáàrin agbami ètò ní ìtàn ọmọbìnrin kan tó lọ pólì Ọ̀fà, àní Federal Poly, tó kó sọ́wọ́. Ó láti ń sọ ní ìjẹ́ẹ̀dógún, a ò lè parí ẹ̀. Àfàdà rẹ̀ rọ́ síbì kan ní ibi tí mo ti parí ẹ̀ ní ìjẹ́ẹ̀dógún, ibẹ̀ náà ni wọ́n ti gbé. Ẹ̀yin ènìyàn mi, ṣe ti wá nǹkan fìdílé àbẹ ti fìdílé nǹkan fún gbogbo ẹ̀yin tẹ́ bá mi rìnrìn àjò ní ìjẹ́ẹ̀dógún. Àní ọmọbìnrin yìí bó máa ṣe rí dúró ni wípé àníṣe ó dá padà, wọ́n fi òfàǹfà wọ́n pè é padà padà lọ́sọ̀dọ̀ wòlíì nílọrin. Ó ga o, ayé le. Gbogbo ẹni tó ń fi ọ sínú ìdè, gbogbo ẹni tó ń ro rìmọ́ọ̀tì lórí ọ̀rọ̀ ayé rẹ, gbogbo ẹni tó ní kọ́kọ́rọ́ ayé rẹ lọ́wọ́ tó wá ń ṣe bó ti wù ú lónìí, lórúkọ Jésù, agbára wọn di asán lórí rẹ. Ìwọ náà dìde kó jára rẹ gbà, képe olùgbàlà yóò sì gbà ọ́. Ẹnikẹ́ni ò lè gbà ọ́ bí kì í bá ṣe òun. Ìbéèrè tí mo béèrè ní ìjẹ́ẹ̀dógún nígbà tá à ń rádọ̀ program ni pé ẹjọ́ ta ló jẹ̀bi? Ṣé wòlíì tó jókòó jẹ́jẹ́ ara rẹ̀ ni tọmọbìnrin yìí lọ bá fájò, àbọ̀mọbìnrin tó lọ bá fájò? Ta ló jẹ̀bi o nínú àwọn méjèèjì? Mò ń bọ̀rọ̀ bọ̀ náà torí pé ní bá lọ ló bá kú. Ẹ̀yin ẹ mú dèbèrè dání ná, àní ẹ mú béèrè yẹn dání.
Tó bá ti yá, ẹ ó mọ dáhùn.
Bàbá mi ọba ló wí bẹ́ẹ̀.
Àhá, ẹ̀yin ènìyàn mi, ẹ káàbọ̀ sórí ètò. Alice Cat, káàbọ̀.
Ọlọ́run bàbá àbíyè ló wí bẹ́ẹ̀ o.
Adélànkẹ́, káàbọ̀. Gbogbo yín pátápátá, n ò lè dárúkọ yín tán.
Ọlọ́run bàbá
Ẹ ṣé púpọ̀.
lọ́lá ní wí fún ọ
Ẹ kú ìfẹ́ mi.
pé ayé rẹ̀ á ládùn.
Yóò dára fún yín. Àní ẹ ṣé púpọ̀. Mo mọ̀ ọ́ lóore. Sọ bí mo bọ́rọ̀ dé rèé.
You say amen, amen.
Ní ìjẹ́ẹ̀ẹ́dógún, wọ́n mọ̀ padà sọ́dọ̀ wòlíì. Ìyá rẹ̀ mú ọ̀tẹlẹ̀múyẹ́.
Bàbá
Ó ní kán lọ wò ó wò.
fẹ́yàn tí ò bá
Kò sẹ́ni tó lè dojúkọ wòlíì torí pé ẹ̀rù wòlíì ń bà wọ́n. Wòlíì ti sọra rẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀. Àló sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀.
Kò ní sọ̀rọ̀.
Ìwọ wòlíì, ó sì gbàgbé wípé ẹ̀mí tó fi mí yẹn, èèyàn kankan ló ní, ìwọ kankan sì lọ ní, Ọlọ́run ló ní.
Ìjọ rẹ̀ bí orí o. Everybody dance for Jesus.
Sọ̀rọ̀ ẹ̀ dẹ̀rù jẹ̀jẹ̀, òṣìṣẹ́ ẹ̀rù sára. Ibi tí ẹ pín sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
In the name of Jesus.
Mo wí ní ìjẹ́ẹ̀dógún ipò ohun tó gùn tí ò lópin, ó mọ̀lá ń pè lóògùn. Àní ó ṣayé jẹ́jẹ́, ọ̀pá sì ṣẹ̀rù sára káwọn èèyàn tó lè bá wọn sọ̀rọ̀, wọ́n sì wá máa gbọ̀n. Ẹni ó bá ti rí báyìí, ẹlòmíì fẹ́ẹ́ lè mọ tọ̀ sára tó bá ti rí lásán. Kí ni ọ́? Kí ló já mọ́? Ó jẹ́ ṣayé jẹ́jẹ́. Rántí wípé ọ̀run ògbèké. Bẹ́ẹ̀ ni, bí èké bá gbilẹ̀ láyé, báyé tẹ́wọ́ gba èké, ọ̀run ò gba èké o.
Físà rẹ̀.
Rántí bẹ́ẹ̀ yẹn wípé òní wà láyé títí láéláé, àti wípé tí kì máa ń ṣe wípé òòrùn àròjinlẹ̀ gbàtẹ́mì yẹn dára rẹ, ṣó o mọ̀ ni?
Ló sọ bẹ́ẹ̀ o.
Gbàtẹ́lẹ́mì ó gba ẹ̀mí, ṣó o mọ̀ ṣá?
Ẹni bá máa
Ó jẹ́ ṣe jẹ́jẹ́. Ẹni tó ṣògùn àìkú, ṣé kò kú?
ó papòdà.
Ṣebí n tó kú òní wọ́n kó jà pọ̀ tí wọ́n fi ṣògùn àìkú.
Of Jesus.
Bí wọ́n bá kó gbogbo yẹn papọ̀ kí wọ́n pa wọ́n, báwo ló fẹ́ rògùn àìkú ṣe?
Mi ò gbọ́ lẹ́gbẹ̀ẹ́ mi wí
Ẹ ti gbàgbé wípé Jésù wí nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní èmi ni àjíǹde àti ìyè.
pẹ̀lú ẹ̀rín Pẹ̀lú ọ̀yà.
Jésù nìkan ni àjíǹde àti ìyè.
Sàmí.
Kò tún sẹ́ni tó lágbára yẹn lọ́wọ́ o, àfi Jésù.
Ọ̀nà ọ̀nà fún ọ níbi gbogbo. Orí burúkú ọ̀tún jẹ́ tirẹ̀ mọ́.
Ẹ má bínú, mo dá tọ́mì díẹ̀ náà. Ẹ ṣàwọn pé èèyàn lẹ́mẹ́, mi kì í ṣe rọ́bọ̀tì, mi kì í ṣe masíìnì.
Ọwọ́ ẹ̀ kò sàmì.
Tó mo dé o.
Wàhálà kò bá ọgbà mọ́ o.
Àló ti padà síbẹ̀. Tún ti lọ mú kọ́ọ̀pù yà gbámú.
Ayọ̀
Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán, oúnjẹ ọ̀sán ò bá talẹ́.
ayọ̀ ní tiwa.
Bẹ́ẹ̀ lọmọbìnrin ṣe ń ṣe lọ́dọ̀ wòlíì yìí.
Èyí tó kù lọ́dún ìparí ayọ̀ ní.
Àwọ̀ sá mọ́ lára. Ó ga o. Gbogbo ẹni ó wà nínú òde, irú àwọn ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, mo wí gẹ́gẹ́ bí ẹni ìpè, àṣẹ ìtúsílẹ̀ kó wọnú ayé yín.
Bá lọ síwájú. Ayọ̀ ní. Tó bá ìwé ìwọ.
Ẹ̀mí mọ́ kó tú yín sílẹ̀ lónìí.
Ayọ̀ ní.
Bóyá ẹni ẹbí tàbí ará tàbí ọ̀rẹ́, ẹ̀gbọ́n ni tàbí àbúrò tó wà nínú ìdè àwọn alágbára báyìí, lórúkọ Jésù, àṣẹ ìtúsílẹ̀ kó bà lé wọn.
Àmì yẹn lọ. Lè sọ̀rọ̀ sókè. Wà ní kankan yẹn sọ̀rọ̀.
Ẹ ṣáà ṣí àyí, ẹ ṣí ètò yìí sí wọn lórúkọ Jésù. Bí wọ́n ti ń gbọ́ ètò yìí, àní kán gba ìtúsílẹ̀, ayé wọn kó ní àtúntò lórúkọ Jésù, kí wọ́n bọ́ lọ́wọ́ ìdè yẹn. Wòlíì bẹ̀rẹ̀ sí ní ṣọmọbìnrin bó ti ṣe wù ú. Ó dè mọ́lẹ̀, kò tún tọ́jú rẹ̀. Nínú ìrìn àjò tọ́mọ àkọ́kọ́ ò tí ì rìn, oyún ẹlẹ́ẹ̀kejì mà dé. Ṣe mọ̀ pé mo sọ níjẹ̀ẹ́dógún pé lónìí là ó mọ iye ọmọ tó bí fún wòlíì? Ọmọ àkọ́kọ́ ò tí ì tó wọ́n tóyún ẹlẹ́ẹ̀kejì fi dé. Ó ga o. Ẹ̀yin ọ̀dájú, ẹ̀yin ọ̀dájú. Ẹ sọ pé ẹ̀mí Ọlọ́run nílò yín. Èmi ò ṣèdájọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹni tẹ́mi Ọlọ́run bá wà nínú ẹ̀ ní tòótọ́, Mi ò rò pé ó yẹ kó dèèyàn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, bàbá mi a máa túni sílẹ̀ ni, kì í deni mọ́lẹ̀, kì í rógo kó de ògo mọ́lẹ̀. Ìmọ̀ jẹ́ kólógo lògo rẹ̀ ni, ìmọ̀ ń ran ológo lọ́wọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ lágbára lọ́wọ́, tẹ́ ń de ògo lógo mọ́lẹ̀, ẹ rántí ọjọ́ kan o tí ewé ó sunko. Ẹ rántí ọjọ́ kan o tí egbò ó di omi. Ẹ rántí ọjọ́ kan tí àtọ́lá ò ní ṣiṣẹ́ mọ́. Àní ẹ ṣe jẹ́jẹ́, àní ẹ ṣe jẹ́jẹ́, ẹ tẹ̀lẹ̀ jẹ́jẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe mọ́lẹ̀ tẹ̀ tó, ilẹ̀ á máa yọ ni o. Àwọn ọmọdé la máa ń sọ wípé ẹ rọra bẹ̀ ń bàgbà gan ò bá tẹ̀lẹ̀ jẹ́jẹ́, àgbà náà ó ṣubú. Àní ẹ tẹ̀lẹ̀ jẹ́jẹ́ kẹ́ mọ́ bá ṣubú, torí pé Olúwa ló nílẹ̀ o àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Mo ra mi bọnú ẹ̀jẹ̀ Jésù, mo mu ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù bò mí tilétilé mi. Gbogbo ẹ̀yin wòlíì pátá, àní ẹ̀yin tí ẹ̀ ń fi ń ṣèkà, ẹ̀yin tí ẹ̀ ro tọ̀la, ṣe ti sọ wípé ẹ̀mí Ọlọ́run ló wà nù yín nítòótọ́? Ẹ dákun torí Ọlọ́run, irú wòlíì tó di ìránṣẹ́ mọ́lẹ̀, ṣé ẹ̀mí Ọlọ́run ló fi dè é? Ẹ mọ jẹ́ kí ìbéèrè yẹn kó mọdún gbèmú nínú yín. Àní ẹ bá mi ṣíà rẹ̀ sí àwọn wòlíì àyíká yín, sí àwọn ènìyàn. Àní ẹ jẹ́ kí ìyèwò ṣí, ẹ̀yọ̀ ọ̀rọ̀ àyàlé oríṣiríṣi lélẹ̀ ń yà. Nǹkan kékeré ò tún gbọ́dọ̀ ṣe yín. Ẹ ó tún wọlé lọ, ẹ lọ bá bàbá wòlíì, ẹ lọ bá ìyá wòlíì, ẹ lọ bá àáfàá níjọ́ mẹ́jọ láṣẹ Èdùmàrè. Mo yà síbẹ̀ náà, ṣe ń pẹ́ tí wòlíì là ń sọ yìí, wọ́n gbé tàfà jáde. Bó ti wà lọ́dọ̀ wòlíì ló wà lọ́dọ̀ àáfàá. Wọ́n tẹ̀sí pọ́dọ̀ babaláwo ni a sọ yìí pé iṣẹ́ wọn náà ń ṣe. Bo ni wòlíì ti ríṣẹ́ yìí? Àáfàá bo ló ti rí i? Ṣé ní Kùránù ló ti rí i? Bàbá wòlíì, ìyá wòlíì, ẹ kọ́ ọmọdé ni mọ́lẹ̀, kọ́ ọmọ lògo lógo. Àní ṣébẹ̀ náà lẹ ti rí i? Ìdájọ́ mọ̀ ń bẹ, ẹjọ́ mọ̀ ń bẹ lọ́rùn, àròdákẹ́, ẹjọ́ mọ̀ ń bẹ lọ́rùn, àròkáwọ́ mórí. Àní ẹ ṣe ayé jẹ́jẹ́, nítorí òní kọ́ o, nítorí ọ̀la ni. Mo mọ̀ bọ́rọ̀ mi bọ̀. Ṣe ti wá nǹkan fìdílé? Ṣe ti fìdílé nǹkan? Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, ó mà tún lóyún o, lé ọmọ tí ò tí ì rìn pọ̀nmọ̀pọ̀nmọ̀ ètè. Ìyàmọ̀ ló jẹ́, kò sáṣọ lára, kò róúnjẹ jẹ, ibẹ̀ ló wà. Bẹ́ẹ̀ náà ni ìyá ń torí òkè kan bọ́ sórí òkè mìíràn. Ó tún wá di ọjọ́ kan nígbà tí ìròyìn kàn yá lára wípé tẹ̀ bá fẹ́ kọ́ ọmọ yín ó kú, ẹjọ́ lọ mú un. Ẹ mọ̀ ní sọ̀fún ọmọ, ẹ mọ̀ ní sọ̀fún ọmọ. Arábíà mọ́tàyá, ìyá tún gbéra lọ́ba ọkọ rẹ̀ tó lówó orí mi, má jẹ́ ká lọ́mọ burúkú fẹ́kùn pa ọmọ wa náà ni, bó o là á ṣe ṣe sí i. Wọ́n tún jọ jòkóó, wọ́n tún jọ wò ó wò. Bàbá ní kí ìyá lọ mú wá. Wọ́n gbàdúrà, ìyá lọ, ó tún débẹ̀. Bí ìyá ṣe fojú kan wòlíì, àyà ládàgàràrà, kò tiẹ̀ mọ ohun tí ó sọ mọ́. Ó jókòó díẹ̀, ó lóun kàn wá wò ó wò ni pé ṣàlàáfíà ni. Ó ṣàbá di nǹkan dání, ó fún un ní nǹkan, kò di nǹkan dání ju bisikíìtì, ju bisikíìtì. Lẹ́yìn búrẹ́dì àti bisikíìtì tí ìyá rà dání, ìyá ò lè sọ pé òun fẹ́ wá mọ́mọ́ mọ́, torí wòlíì ti ṣẹ̀rù sára. Ìyá gbé búrẹ́dì àti bisikíìtì kalẹ̀ lẹ̀, ó kówó fún ọmọ. Ó ní mo ní wá wò ó wò ni. Ó tún kí bàbá wòlíì pọ̀ ṣeun, kí bàbá wòlíì pọ̀ kù tọ́jú òun. Ìyá tún padà lọ sí ilé, tòun tomijé lójú, ìyá ń sunkún. Gbọ́nà bó ló ṣe rí lára rẹ?
Táwọn ènìyàn torí rẹ̀ sunkún, tó ń pa àwọn ènìyàn lẹ́kún, tó ṣe wípé nínú ìnira àwọn èèyàn, nínú ìríra àwọn kan, nínú ẹkún àwọn kan, àná àwọn ènìyàn bíi títì rẹ, inú rẹ̀ nìwọ ti ń ṣayọ̀ọ́yọ̀. Báwọn èèyàn bá ti ń sunkún, ìgbà yẹn nìwọ ó mọ rẹ́rìn-ín. Báwọn ènìyàn bá ti ń sunkún, ìgbà wọn nìwọ ó mọ sálágbára. Ó jẹ́ rọra. Ègún lòún wà lé rẹ̀ lórí, àló òun wèpè lé rẹ̀ lórí ni. Bí ò ṣẹ lónìí, yóò ṣẹ lọ́la. Wo nǹkan gbìn kalẹ̀ fáwọn ọmọ. Dákúndábọ̀, mo bẹ̀bẹ̀, nítorí àwọn ọmọ tí ò mọ́wọ́, nítorí àwọn ọmọ tí ò mẹsẹ̀, torí pé tó bá lọ láṣegbé, asakóró wọnú àdó rẹ, kò rọ́mọ kó wọ̀ ọ́. Gbọ́sẹ́ irú àwọn yẹn tiẹ̀ mọ́ ro tọmọ ṣá. Àmọ́ ẹ ṣàṣàyé jẹ́jẹ́, ẹ rántí pé ó lọ o. Ẹ ronú ibi tí ẹ yọjú sí. Àní wòlíì yìí, ẹ̀rù bà yá gbà tó rí ìyá ò lè mú ọmọ lọ́dọ̀ rẹ̀ mọ́. Ìyá padà lọ sílé, ó kàn fọmọ lówó ni pé mo ní wá wò ọ́ wò náà ni, tọ̀hún tún máa padà wá wò ọ́ wò. Bí ìyá ṣe lọ nìyẹn. Ìyá dóṣogbo, bàbá béèrè pé ọmọ tó lọ mú kọ́, ó bomijé lójú. Ìyá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ìyá kálàyé, ó sọ fọ́kọ rẹ̀ tó lówó orí mi, má bínú, kìí ṣe pé mi ìfẹ́ mù, ṣùgbọ́n bí mo ti ṣe rí wòlíì yẹn, ẹ̀rù bà mí, jìnnìjìnnì bò mí, n ò tiẹ̀ lè sọ̀rọ̀ mọ́ ju pé mo gbé búrẹ́dì ọwọ́ mi kalẹ̀ lẹ̀, àmọ́ mo fún un lówó. Àmọ́ bí mo ṣe rọ́mọ mi, inú mi ò dùn sí i. Ẹja tún mọ̀ mọ́ gbàdúrà kí agbára wòlíì yẹn bàjẹ́, kí ògùn rẹ̀ kó súnkó. Bẹ́ẹ̀ ni bàbá àti ìyá bá gbéra látòrí òkè sórí òkè. Ọjọ́ àwẹ̀, ọjọ́ àdúrà, ọjọ́ ìṣòru, kọ́mọ ìkó lè bọ́ kúrò nínú ìdè wòlíì. Bí wọ́n ti ṣe ń gbà yẹn náà ni wọ́n ń gbà pé kókó bí wẹ́rẹ́. Ẹ má jẹ́ á gbàgbé, mo sọ pé ó tún ti lóyún míì lé ọmọ tí ò lè rìn, wọ́n tún fi ìyẹn dè mọ́lẹ̀. Wòlíì ti mọ̀ wípé ó ṣeéṣe káwọn á mú ó yá foyún dè mọ́lẹ̀, ó lóyún míì lọ́mọ yẹn. Wọ́n ṣà ń gbàdúrà wípé kó bí wẹ́rẹ́, kó má bóyún kú. Abiyamọ, gbogbo abiyamọ pátápátá, gbogbo abiyamọ pátápátá tó ṣiṣẹ́ ọmọ ní ó jèrè lágbára Ọlọ́run. A ò ní ṣàṣedànù lórí ọmọ lórúkọ Jésù. Ẹ gbọ́n ná, mo ti bèrè láti jẹ́ ẹ̀ẹ́dógún, ta ló lẹ̀bi o? Wòlíì ni àbẹ́ni ó lọ ṣáájò lọ́dọ̀ rẹ̀? Ṣé kò tún dá ká lọ gbàdúrà ni? Ẹ dá mi lóhùn. Àdúrà mọ́ lọ́mọ yìí lọ ṣe. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, àlọ́mọ Federal Poly Ọ̀fà ni, níbi ọdún mélòó kan sẹ́yìn ni. Ó ní àfẹ́sọ́nà kan tó travel lòdó ìbò. Nígbà tó lọ, ọ̀rẹ́ rẹ̀ kan wá mú lọ síbẹ̀ pé torí káfẹ́sọ́nà yẹn kó má bàa fẹ́ akátá, bí ó ti lọ ṣáájò ni wòlíì ti mú mọ́lẹ̀. Ní tó ṣokùnfà ìtàn tí mò ń sọ rèé o. Tọ́ ẹ bá fún àwọn ọmọ wa, àwọn ìyá, ẹ̀yin bàbá, ibo lẹ̀ ń wọ̀ lọ? Àwọn obìnrin ní kíní ìmọ̀ mú mọ́lẹ̀ jù. Bẹ́ẹ̀ ni ẹ wí fọ́mọ obìnrin o, ẹ wí fún ọmọge, dádì ẹ kìlọ̀ fún mọ́mì. Kò síbi tàdúrà ò ti kí ń gbà ó. Tí wọ́n bá lọ sórí eékún wọn, tí wọ́n gbàdúrà, Ọlọ́run ó mọ̀ gbọ́ ọ. Ní ìjẹ́ẹ̀dógún mo sọ pé what will be will be. Àkọsílẹ̀ ò ní tàsé. Ìwọ ṣáà máa gbàdúrà, máa ké pe Ọlọ́run, kó sì máa tẹ̀lé ìtọ́ni rẹ̀. Ìyẹn gangan ni kókó. Ìyókù àmọ́ ni. Ànítọ̀ ó mà lóyún o. Ọkàn àwọn òbí ò balẹ̀ mọ́. Wọ́n kó sí àdúrà, wọ́n kó sí ààwẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n yan olùṣọ́ tì í. Ẹ mọ bá wa lọ wò wò. Ó wá dẹni tí wọ́n ń gbóúnjẹ ránṣẹ́ sí, torí pé wọn ò lè lọ mú lábẹ́ àkàtà wòlíì. Wòlíì ti sà sí wọn, ó sà sí ọmọ.
Àní tí wọ́n bá tún débẹ̀ pé kí wọ́n lọ wò ó wò kó tó di pé ó bímọ yẹn, á bú ìyá rẹ̀ tẹ́. Ìyá sunkún kúrò níbẹ̀ ni. A ní kí ìyá òun fi òun kalẹ̀ lẹ̀, ilé ọkọ òun lòún wà. Ṣébí ìyá náà wà nílé ọkọ, ó fẹ́ kó o mọ ṣíká ni. Á sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu ọmọ sí òbí. Gbogbo eléyìí ló ń sọ sí ìyá rẹ̀, ṣùgbọ́n ó yé ìyá wípé ó ní tó ń ṣẹlẹ̀. Ohun tá a fọn sínú fèrè ní fèrè rẹ̀ kúkú ń fọn jáde. Gbogbo abiyamọ ayé tí ẹ ṣiṣẹ́ lórí ọmọ, gbogbo wa là á jèrè ọmọ. Ọmọ wo ò ní dìdàkudà lórúkọ Jésù. Ayé ò ní fọmọ pa wá lẹ́kún. Àrídùnnú wa kò mọ̀ ní àdá àríbanújẹ́ láṣẹ Olódùmarè.
Wàá bọ́mọ rẹ wá lámọ́dún o. Ọlọ́run bàbá mi
Ẹ má bínú, mo gbé tọ́mì ní.
ló ní wíwọ́.
Yóò dára fún wa o, ojú ò ní tì wá.
Ọlọ́run bàbá mi ọba dáre ló wí.
Ní wẹ́rẹ́wẹ́rẹ́, ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, ọmọbìnrin ìbí láyọ̀, agbóhùn ìyá, agbóhùn ọmọ. Bó ti ṣe bí eléyìí lójú rẹ̀ ṣí, ló wò pé bo lòún wà. Kò sí fóònù lọ́wọ́ rẹ̀ tí ó fi pè. Wòlíì ti sọ sí ìhòhò. Ó sun ẹkún, kò rẹ́ni rẹ̀ dákẹ́ pé òun kẹ̀ nínú ilé yìí, níbí yìí, kí lòun wá ṣe níbí? Báwo lòun ṣe débí? Ó kọ́ni tí ó bí léèrè, ó kọ́ni tí ó dáhùn o. Ojú ṣí. Àléwí a máa sunkún, àléwí a máa sunkún, àní ọtẹlẹ̀ jẹ́jẹ́ torí òní kọ́, nítorí ọ̀la ni. Gbogbo agbára máa ń dasán, agbára Ọlọ́run nìkan ni kì í dasán. Agbára Ọlọ́run nìkan ó ní àdìtú. Agbára Ọlọ́run nìkan lẹ́nìkan kan ò lè rídìí. Kò ságbára kankan láyé tí a kò lè rídìí lẹ́yìn agbára Ọlọ́run. Ojú rẹ̀ mọ̀ sí pẹ̀lú ẹkún, pẹ̀lú ẹkún. Àníṣẹ́ ọ̀rẹ́ rẹ̀ kan wà tó ṣe pé òun ló ń ṣalamí, tó máa ń lọ sọ fún àwọn òbí rẹ̀ bó ti ṣe rí, ibi tí wòlíì bá dé nínú ayé rẹ̀.
Jesus, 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 Jesus. We are singing
Ẹ má bínú, ẹ dákun ẹ̀yin ènìyàn mi.
unto the Lord.
Bí ọ̀rẹ́ rẹ̀ yẹn ṣe gbọ́ pọ́ bímọ, inú rẹ̀ dùn. Ó pe ilé, ó ló mọ̀ ti bímọ. Mọ́mí ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ wá wò ó.
Sing, sing.
Wọ́n sọ pé àtọjọ́ tó ti bímọ ló ti ń sunkún, ṣùgbọ́n wọ́n ní ọkọ rẹ̀ kò sí nígbà tó bímọ. Kíá nìyá gbéra, inú ìyá dùn. Ìyá wá wò ó ní Ìlọrin. Ó dé Ìlọrin, ó rí ọmọ rẹ̀. Ọmọ béèrè lọ́wọ́ ìyá pé, wọ́n mi, báwo ni mo ṣe débí? Kí ni mo wá ṣe níbí? Kí ló tẹ́ ṣe dọ̀nà mi rú? Kí ló tẹ́ ṣe fi mí fọ́kọ? Ìyá ní mi ìfẹ́ fọ́kọ, èmi kọ́ ni mo mú ọ wá bí. Ìwọ náà jòkó kò rò dáadáa, fúnra rẹ ló rìn wá bí. Kí ló wá ṣe níbí? Kí nìkan tó wá ṣe níbí gangan? Ìyá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí nìkan tó wá ṣe níbí? Èmi kọ́ ni mo mú ọ débí o, fún ara rẹ ló múra rẹ débí. Ìwọ náà ronú kó wò ó dáadáa. Bí ìyá ṣe sọ pé jẹ́ kí iyè rẹ̀ ó ṣì, ọkọ rẹ̀ ń kọ́? Ó ní ọkọ ẹ̀rí payẹ́lẹ̀, wọ́n ra níyè pátápátá, wọ́n sọ di ẹ̀dá míì. Ó ní ọkọ, ó lóun ò mọ̀ pé òun wà ní ọkọ. Ó ní bọ́mọ yìí ṣe dọ́wọ́ ń gan, ó lóun ò mọ̀ báwọn èèyàn ṣe tún ń pè òun ní ìyá lágbájá. Ó lóun ò mọ̀. Ayé mọ̀lẹ́, Ọlọ́run ò ní fi wá fáyé mú o. Àti èmi àti ẹ̀yin, a ò ní ṣìrìn, a ò ní kó sọ́wọ́. Rọra mọ́ lọ ṣáájò, ájò mọ́ lọmọbìnrin yìí lọ ṣe tó kó sọ́wọ́. Mo wí ní ìjẹ́ẹ̀ẹ́dógún wípé àwọn tí ẹ̀ ń sá lọ sábẹ́ wọn, àwọn rí ọjọ́ bó ṣe ríra rẹ lọ.
Wọ́n mọ irú ògo tó gbé lórí. Ṣé wo ò mọra rẹ? Ìwọ gan ò mọ̀ pé àṣẹ àdúrà wà lẹ́nu rẹ. Ìwọ gan ò mọ̀ pé bó bá béèrè àníṣe àṣẹ gùn ún. Ṣùgbọ́n àwọn tó rí ọ ti rí ọ. Tó lọ sá lọ bá wọn. Wọ́n sì torí ẹ̀, wọ́n pa ẹlòmíràn. Wọ́n sì ń torí ẹ̀, wọ́n rán ẹlòmíràn lọ sọ́run àrèmábọ̀. Àní yé yalé káàkiri. Kò síbi tó ti pe Ọlọ́run tí Ọlọ́run ò ti jẹ́ ọ. What will be will be. Mo fẹ́ kọ́ ọmọkùnrin yẹn fẹ́ mi ni. Mi ò fẹ́ kó fi mí sílẹ̀. Mi ò fẹ́ kó fẹ́yàwó lé mi ni. Mi ò fẹ́ kóbìnrin yẹn fi mí kalẹ̀ lẹ̀ ni. Gbogbo iṣẹ́ tá a lọ ń ṣe nílé àwọn alájò tí wọ́n rò wípé iṣẹ́ gidi náà gbélé ọ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ń pààrọ̀ iṣẹ́ mọ́yàn lọ́wọ́. Àní ò ní bá wọn pàdé o. Àwọn ọ̀dájú, àwọn tí wọn kì í ro ti ènìyàn mọ́ tiwọn, àwọn tó ṣe pé ahun ni wọ́n, àdánìkànjẹ ni wọ́n, àwọn tẹ́ pé wọ́n ń balẹ̀ onílé jẹ́, wọ́n fi ń tún tara wọn ṣe. O mọ̀ ní bá wọn rìn o, o mọ̀ ní bá wọn pàdé. Àtèmi àti ẹ̀yin àtàwọn ọmọ wa àtẹ̀bí àtara wa, a ò ní bá wọn pàdé o. Kábíyèsí Olódùmarè tó ṣe pé ohun tí ó ṣe ni ó ṣe, kò jẹ́ kí wòlíì wà nílé lọ́tẹ̀ yìí. Bí ọmọbìnrin yìí ti ṣe bímọ, wòlíì ràjò fún ọjọ́ 7. Tọ́ ìyàwó pé bó o ní kí ni ká ṣe báyìí? Ṣé wàá dúró ni àbí wàá mọ bá mi lọlé? Inú àwọn abiyamọ tó wà láyìíká yẹn dùn, torí gbogbo wọn náà bẹ̀rù wòlíì, wọn ò lè súnmọ́ wòlíì. Wọ́n rí bí wòlíì ṣe ń ṣe é, ara abiyamọ ń ta wọ́n. Ṣùgbọ́n ta ni ó bí wòlíì? Kábíyèsí ọba àgbàlagbà, àgbàlagbà òye, Ọlọ́run àwọn ọlọ́run, ó nìkan mọ̀lá ò lè bí bó ti ṣe ń ṣọlá rẹ̀. Ó sọ̀rọ̀ ẹni kábíyèsí, ìwọ kẹ̀ níwájú Ọlọ́run àwọn ọlọ́run, níwájú Olúwa àwọn olúwa. Mo ríra mi sínú bọ́ ẹ̀jẹ̀ Jésù, búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò wọlé mi. Mo dúró lórí Kristi àpáta ayérayé, ilẹ̀ mìíràn yíyanrìn ni. Kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, torí pé mo ru àpá Jésù káàkiri. Wọ́n wé yìí ná, wọ́n sọ yìí ná. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìdè lábẹ́ wòlíì kan tàbí òmíràn, lórúkọ Jésù ẹ gba ìtúsílẹ̀, ayé yín kó gbọ́ òmìnira. Gbogbo ẹ̀yin tí wọ́n ti rà níyè, wọ́n ti sọ ìdàkudà lórílẹ̀ alààyè, lórúkọ Jésù àṣẹ ìtura, àṣẹ òmìnira kó wọnú àgọ́ yín, kó wọnú àgọ́ yín. Kábíyèsí ọba tí ń mú rí jáde nínú àìrí. Àní mo gbàdúrà lábẹ́ ìdè tí ayé rẹ̀ wà, ayé aya ló wà lábẹ́ ìdè ni, tí ọmọ ni, tí ọkọ ni, tí ẹbí ni, tí ọ̀rẹ́ ni, tí ará ni, lórúkọ Jésù àṣẹ ìtúdè kó bà lé yín, ẹ̀mọ́ kó tú yín sílẹ̀. Ó sì rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Ní kíákíá, àwọn abiyamọ àdúgbò wọ́n gbà ìyá rẹ̀ nímọ̀ràn pé tètè palẹ̀ nǹkan rẹ mọ́, Ọlọ́run ti ṣe, ojú rẹ̀ ti là. A mọ rí bó ṣe máa ń bú ọ tó bá wà, a mọ rí bó ṣe máa ń pàtẹ́wọ́ lé ọ lórí, bó ṣe máa ń fi ọ́ ṣẹ̀sín. Ìyá ní ẹ ṣeun, ọmọ mi, èmi ni mo bí, mo mọ̀ dáradára. Èmi náà mọ̀ wípé òun kọ́ ló ń bú mi, torí pé nínú gbogbo àwọn ọmọ tí mo bí, tán bá ní ẹni tí ò lápọ́n, ẹni tí ò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán, ó mọ̀ ní ẹni tí mo nífẹ̀ẹ́ jù nínú àwọn ọmọ mi tó ní ìrẹ̀lẹ̀ tí kì í wòyàn lójú, ó mọ̀ ní. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ṣáà ṣe rí, àní títí ìsinyìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àyè ọpẹ́ yọ. Ìyá palẹ̀ ọmọ rẹ̀ mọ́ àtàwọn ọmọ ọmọ rẹ̀, ó kó wọn, wọ́n dìlú Òṣogbo. Bàbá rọ́mọ rẹ̀, ó ráwọn ọmọ ọmọ, inú wọn dùn, ayọ̀ wọn kún. Àti wòlíì ó ṣe dé, àní wòlíì dé, àló dé láti ibi tó lọ.
Tí wòlíì wọlé, ó rí wípé gbogbo ẹ ti tán, wọ́n ti palẹ̀ mọ́, wọ́n palẹ̀ mọ́ àti agbára rẹ̀, kí lọ́lọ́run ò lè ṣe.
Arúgbó ọjọ́ nínú gbogbo alágbára láyé.
Obìnrin yìí pè mí sábẹ́ aṣọ tó ń tomijé lójú ni. Lótìtọ́ ti gba ìtúsílẹ̀ kúrò lọ́dọ̀ wòlíì, ṣùgbọ́n àpá tí wòlíì fún kọ́, ó sọ di single mother ọ̀tán gangan. Ọmọ méjì ló dà sí láyà torí wòlíì ò wẹ̀yìn wò. Ọmọbìnrin yìí ló ń dá àwọn ọmọ yìí tọ́, kò rọ́kọ ní. Wòlíì ti pàlélé. Nínú àdúrà eléyìí ló tún wà báyìí. Lótìtọ́ kò padà sọ́dọ̀ wòlíì, ṣùgbọ́n àmúbọ̀ ọkọ ní rí. Àbẹ́ẹ̀ rí nǹkan alágbára yé, rọra ṣe. Gbogbo ẹ̀yin aládùúrà tẹ̀ ń gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́ bá mi fi àdúrà ránṣẹ́ sọmọbìnrin yìí pé kí Ọlọ́run kó tú sílẹ̀. Gbogbo àlè tí wòlíì palẹ̀ lórí, kẹ́mi mọ́ kó ṣí kúrò. Kò sóhun tí Ọlọ́run ò lè ṣe. Bí ìyá mẹ́rin bá lè rọ́kọ, kí ni ìyá méjì wá ṣe tí ò ní lè rọ́kọ? Kí Ọlọ́run kó bá mi tún ayé rẹ̀ ṣe. Ọlọ́run tó sọ̀gbà ayé Jábésì di ọ̀tun, kó bá mi sọ̀gbà rẹ̀ di ọ̀tun lórúkọ Jésù. Mo gbàdúrà fún obìnrin yìí, ìgbà rẹ kó di ọ̀tun o. Ọlọ́run kó tún ayé rẹ ṣe. Májẹ̀mú Ọlọ́run fún ayé rẹ kó wá sí ìmúṣẹ.
Ta ló dàbí rẹ̀? Mi ò gbọ́. Ta ló dàbí rẹ̀? Nínú gbogbo alágbára láyé.
Gbogbo ẹ̀yin tí ọ̀tá ti pàlèlé pé ká máa wò bí ó ṣe rìnrìn àjò, ẹ̀jẹ̀ Jésù ṣí kúrò lónìí o, kẹ́ di òmìnira.
Ta ló dàbí
Ẹ̀mí mọ́ kó fọ̀ yín láfọ̀mọ́. Tá a ò rí jù bẹ́ẹ̀ lọ lónìí lórí ètò. Oníyàn ṣe é o, ọlọ́bẹ̀ ṣe é, ọlọ́kà ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi pátápátá, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun, mo dúpẹ́, mo dúpẹ́ pé ọ̀sà. Ibi ẹ̀ tí mo wo dátà yẹn, àní kò ní tán níbẹ̀. Àbùdí ní tómi òkun o, àbùdí ní tómi ọ̀sà. Ẹ ṣé púpọ̀ lórí ètò yìí. Tọ̀ ibi tá ò ti máa mẹ́ni dúró nìyẹn. Tó bá di ọjọ́ 8, màá máa mú ẹnu létí aláàfáà, tí aláàfáà tóun náà dèèyàn mọ́lẹ̀, aláàfáà tó dèèyàn mọ́lẹ̀.
Lọ́jọ́ sí o. Ọlọ́run àgbáyé o. Ó tọ́ sókè. Kó o bẹ̀ sí lọ sókè kó o má wálẹ̀ mọ́. Ọlọ́run àgbáyé o.
Aláàfáà tó dèèyàn mọ́lẹ̀.
Ti bí òkè.
Ó ní àwọn ọmọ mẹ́nu dé ní ọjọ́ 8 lágbára Olódùmarè. Àtẹ̀mí àti ẹ̀yin, búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò súnmọ́ etílé wa. Ire lójú owó rí, ire lèmi àti yín ò mọ̀ rí lórúkọ Jésù. Kábíyèsí ọba Olódùmarè, adúpẹ́ tòní o, torí pé o dáàbò bò wá, ògo ní fún orúkọ rẹ. Tọ́ ń mọ fìyí ṣe lọ, òun ò ní fi yín sílẹ̀. Àtẹ̀mí àti ẹ̀yin tá a rí bẹ̀rẹ̀ oṣù náà láò rí ìparí rẹ̀. Ẹ bá mi pàdé ní ọjọ́ ti ọ̀la ní aago 10 kọjá 20 ìṣẹ́jú ní àárọ̀.